A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti gbà láti san ẹgbẹ̀rún lọ́nà 70 náírà ₦70,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé láàárín àgbáríjọ àwọn òṣìṣẹ́ àti ìjọba. Lára àwọn tí ó péjú-pésẹ̀ síbi ìpàdé ọ̀hún la ti rí Ààrẹ àjọ òṣìṣẹ́ NLC Joe Ajaero àti Ààrẹ àjọ olókoòwò TUC Festus Osifo. Àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n dé ní déédé aago 2 kọjá ìṣẹ́jú 15 ọ̀sán yìí pẹ̀lú ọkọ̀ funfun 32 white 32-seater Coaster bus mórí lé àjà kìíní ọ́fíìsì ààrẹ níbi tí ìpàdé ọ̀hún ti wáyé. Nínú ìpàdé yìí ni ààrẹ ti ṣèlérí láti ṣe àtúnyẹ̀wò owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta. Lẹ́yìn èyí ni ààrẹ wá jẹ́jẹ̀ẹ́ láti wá ọ̀nà mìíràn ọ̀nà fi ran ẹ̀ka aládàáni àti ìpínlẹ̀ lọ́wọ́ san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Mínísítà fún Ìròyìn àti Ọgbọ́n Inú Báyọ̀ Ọ̀nànúgà náà fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Ó ní àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ gbóríyìn fún Ààrẹ Tinubu bí wọ́n ti kí i kú ìfitọmọnìyàn ṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn tí ó kópa níbi ìpàdé òfin àjọ elétò ìdánwò Joint Admissions and Matriculation Board (JAMB) tó ń lọ lọ́wọ́ ti fi ẹ̀hónú wọn hàn bí Mínísítà fún Ètò Ẹ̀kọ́ Akàwé-gboyè Tahir Mamman ṣe kéde wípé akẹ́kọ̀ọ́ tí kò bá pé ọmọ ọdún 18 kò ní ní àǹfààní àti wọ ilé-ìwé gíga lórílẹ̀-èdè. Ìpàdé òfin àjọ JAMB yìí jẹ́ ìpàdé ọlọ́dọọdún níbi tí àwọn tí ọ̀rọ̀ kàn káàkiri ilé-ìwé gíga lórílẹ̀-èdè ti ń ní ìpàdé láti pinnu lórí iye máàkì tí akẹ́kọ̀ọ́ lè gbà kí ó tó rí àyè sí ilé-ìwé gíga. Bákan náà ni ìpàdé yìí ṣe àgbékalẹ̀ ìlànà tí ilé-ìwé gíga gbọdọ̀ tẹ̀lé kí wọ́n tó gba akẹ́kọ̀ọ́ wọlé. Lọ́gán tí Mamman kéde wípé akẹ́kọ̀ọ́ tí kò bá pé ọmọ ọdún 18 kò lè ní àǹfààní sí ilé-ìwé gíga ní inú gbọ̀ngán dàrú fún ariwo. Láti lè mú ìdákẹ́rọ́rọ́ wá ni mínísítà fi béèrè wípé ǹjẹ́ a wà papọ̀ bí? Ní gbogbo èrò inú gbọ̀ngán bá pariwo "Rárá!" Nígbẹ̀yìn-gbẹ́yín ni mínísítà gbà wípé kí wọ́n fún akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí rẹ̀ bá bẹ̀rẹ̀ láti ọdún 16 ní àǹfààní àti wọlé sí ilé-ìwé gíga. Ó ní kókó ìpàdé yìí ni láti mọ ìlànà ìgbaniwọlé akẹ́kọ̀ọ́ fún ọdún 2023 sí 2024. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Lónìí ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin pinnu láti ṣe ìwádìí lórí ẹ̀sùn wípé àjọ elépo Nigeria Upstream Petroleum Regulatory Commission pẹ̀lú àjọ elépo ilẹ̀ òkèèrè tí wọ́n ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè pawọ́pọ̀ láti dènà ilé-iṣẹ́ ìfọpo Dangote láti má rí epo gbà tí èyí sì ti mú iṣẹ́ sú wọn. Bákan náà ni ilé ìgbìmọ̀ pinnu láti ṣe ìwádìí lórí ẹ̀sùn tí alága iléeṣẹ́ Dangote Alhaji Aliko Dangote ṣe wípé orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ NNPCL ní ìdá 7 nínú ọgọ́rùn-ún 7% péré ní ìpín ìdókòwò tí wọ́n ní nínú ibi ìfọpo Dangote yálà ogún 20% tí gbogbo ọmọ orílẹ̀-èdè mọ̀. Bí wọ́n ṣe gba àbá yìí ní pàápàá jùlọ bí ó ti ṣe iyebíye sí ọmọ orílẹ̀-èdè ní ilé ìgbìmọ̀ ní kí Mínísítà fún ọ̀rọ̀ epo ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ Dangote kí wọ́n sì ríi wípé wọ́n ṣe àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Níbi ìpàdé ìgbìmọ̀ tí ó wáyé lónìí ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti jẹ́jẹ̀ẹ́ láti yọ̀ǹda ìlàjì owó oṣù wọn fi gbọ́ bùkátà ìṣòro oúnjẹ jákèjádò orílẹ̀-èdè fún oṣù 6. Níbi ìgbìmọ̀ tí agbẹnusọ Tajudeen Abbas darí ní igbákejì agbẹnusọ Benjamin Kalu ti ṣe àtúnṣe àbá bí ó ti rọ àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n fi ìlàjì owó oṣù wọn rúbọ. Ó ní ìjọba ń gbìyànjú ṣùgbọ́n ọdún kan kò tó láti fi Tán ìṣòro orílẹ̀-èdè. Fún ìdí èyí ni òun fi ń bẹ̀bẹ̀ kí wọ́n yọ̀ǹda owó oṣù wọn fún oṣù 6. Ó ní ₦600,000 ní owó oṣù, bí ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan bá san ₦300,000 sínú àpò kan náà fún oṣù 6, ₦648 million dájú lẹ́yìn oṣù 6. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ní Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìkàlẹ̀ sí ìlú Àbújá kọ̀ láti dẹ́kun ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ pẹ̀lú igbákejì kọmíṣánná ọlọ́pàá Abba Kyari tí ó wà látìmọ́lé látàrí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú egbòogi olóró tí wọ́n fi kàn án. Ilé-ẹjọ́ da ẹ̀bẹ̀ rẹ̀ nù látàrí wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Kyari ni ó rọ ilé-ẹjọ́ wípé kí wọ́n da ẹ̀sùn oníkókó mẹ́jọ tí àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA fi kàn án nílé ẹjọ́. Síwájú àkókò yìí ni Kyari jẹ́ adarí ikọ̀ ọlọ́pàá Intelligence Response Team (IRT) kí wọ́n tó fi ẹ̀sùn kàn án wípé ó ní í ṣe pẹ̀lú egbòogi olóró tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn oníṣòwò egbòogi olóró méjì tí wọ́n ti dá lẹ́jọ́, Chibunna Patrick Umeibe àti Emeka Alphonsus Ezenwanne. Kyari ń kojú ẹ̀sùn pẹ̀lú ọmọ ẹgbẹ́ ikọ̀ rẹ̀ mẹ́rin mìíràn nínú iṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n ó sọ fún ilé-ẹjọ́ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn nítorí àjọ NDLEA kò fún iléeṣẹ́ ọlọ́pàá ní ààyè àti ṣe ìwádìí kí wọ́n tó taari ẹjọ́ ọ̀hún lọ ilé-ẹjọ́. Àìtẹ́lọ́rùn ìdájọ́ ilé-ẹjọ́ ni Kyari fi gba ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn lọ níbi tí ó ti bá ìjákulẹ̀ mìíràn pàdé lónìí. Ilé-ẹjọ́ pa á láṣẹ kí ìgbẹ́jọ́ ọ̀hún tẹ̀síwájú ní Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Aya Ààrẹ Olúrẹ̀mí Tinubu ti sọ fún ààrẹ ilé ìgbìmọ̀ àná Bukola Saraki wípé ẹbí kan náà ni wọ́n láì wo ti ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n wà. Obìnrin àkọ́kọ́ sọ èyí nígbà tí ó lọ fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ìdílé Saraki lórí ìpapòdà ìyá wọn, Ìyáàfin Florence Morenikeji Saraki, síwájú ìsìnkú ní ìpínlẹ̀ Èkó ní ọ̀sẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn ní Rẹ̀mí Tinubu ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àbẹ̀wò rẹ̀ tí ó ní àṣẹ Ààrẹ Bọ́lá Tinubu nínú jẹ́ ọ̀nà kan láti ṣe àfihàn wípé ìdílé Tinubu nífẹ̀ẹ́ ìdílé Saraki. Ó ní ká pa ti òṣèlú tì, gbogbo ìgbà ni ààrẹ ń fẹ́ tiwọn. Olúrẹ̀mí tẹ̀síwájú wípé ìgbé ayé tó dára ni màmá gbé, bí ó tilẹ̀ jẹ́ wípé ikú rẹ̀ dunni gidi, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí màmá gbé. Obìnrin àkọ́kọ́ ṣàlàyé wípé ọmọ olóògbé tí í ṣe ààrẹ ilé ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹjọ a máa ṣe àtìlẹ́yìn fún òun nígbà tí ó ṣì wà ní ilé ìgbìmọ̀, bí ó ti gbà á ládùúrà kí Ọlọ́run tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere. Nígbà tí ó ń fèsì, Sínátọ̀ Bukola Saraki ní kò ya òun lẹ́nu wípé obìnrin àkọ́kọ́ wá bẹ ìdílé wọn wò nítorí òun mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó kóyàn mọ́ra tí ó sì ní ìfẹ́. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi fún ìfẹ́ àti aájò rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.